Alhamdulillahi wassalatu wassalamu ala rasulillahi wa ba'd. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Naam, ní ìtẹ̀síwájú ẹ̀kọ́ wa, yàní ìránra ẹni létí wa tí à ń bá lọ, òun náà ni tí à ń lo tírà wa tí a pè ní Durusul Lugha al-Arabiyya li ghayri natiqina biha, fún àwọn tí wọ́n sọ èdè Lárúbáwá. So ohun tí a tún máa fi ṣe ìtẹ̀síwájú fúnra wa lénìí, òun náà ni níbi àwọn huruful jarri tí a bẹ̀rẹ̀ sí ní máa kọ́, yẹn ni pé àwọn aráàfin kan tí a máa fi ń ṣe kíni o, tí a máa fi ń fún, tí yẹn ni pé tá a máa fi, tí a máa ń lò pẹ̀lú àwọn wọ́ọ̀dù kọ̀ọ̀kan. Àwọn wọ́ọ̀dù míì wà tó jẹ́ àbí àwọn harfu yẹn wọn lè dá dúró, òun náà ní meaning but kò lè dá dúró, àfi ká lò ó pẹ̀lú nǹkan míì. So nínú ẹ̀ òun láti kọ́ fi, in, àdẹ̀kọ́ àlá, on, ìyẹn ni pé fi nínú, àlá lórí. So bá a ṣe béèrè lọ́wọ́ wa níbi ẹ̀kọ́ yẹn pé aina Muhammad, níbo ni Muhammad wà? Á ní huwa fil ghurfati, ó wà nínú yàrá. Wọ́n ní aina sáà, níbo lago wà? Á ní hiya ala sarir, ó wà lórí bed. Bákan náà, nínú tí a kọ́ òun náà ni pé a jẹ́ kó yéra wa nípa pé huwa a máa ń lò fún obìnrin, ó máa jẹ́ ọkùnrin, ó máa jẹ́ he, he, he. Tó bá dẹ̀ jẹ́ pé hiya ni a máa lò yẹn fún obìnrin, ó máa jẹ́ she. So ti yẹn sìn, ó máa jẹ́ she. Náà nínú tá a dẹ̀ tún ti kọ́ sẹ́yìn tí a bá gbàgbé, òun náà ni pé tá a bá ti rí alifu alam lára àwọn kẹlímọ́t, so pé yóò máa túmọ̀ di nǹkan tí túmọ̀ kẹ́límọ̀ yẹn, tí wọ́ọ̀dù tá a bá pè yẹn, ìtumọ̀ rẹ̀ yóò máa jẹ́ di. Ẹ jẹ́ ká wo irú eléyìí sìn tó wà níwájú wa yìí. Gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé a ti kọ́ alif, a ti kọ́ part A, part B la fẹ́ kọ́ ní ibí báyìí. Ẹ wá jẹ́ ká wo bí báyìí náà, wọ́n ní albaitu. Tó ti yẹn sìn, albaitu. So ẹ mọ̀ pé ní tá a kọ́kọ́ kọ́ nípìnlẹ̀ ní baitun, but níbí báyìí albaitu yóò jẹ́ the house. So ti yé. So láì ní wá fa ọ̀rọ̀ gùn, inshallah ká máa ṣe mùrọ́jà àwọn èyí tá a ti ṣe sẹ́yìn náà, ká máa tún gbọ́ so that láti lè máa fi ṣe mùrọ́jà yẹn. Ayé wá jẹ́ ká wọlé, wọn ní albaitu minalbaiti, albaitu minalbaiti. Albaitu, the house, minalbaiti, from the house. So mina, from lòun mọ̀ jẹ́ ń tiẹ̀. Minalbaiti, from the house. Albaitu, ilé náà, minalbaiti, láti ilé náà. Almasjidu, the mosque, ila almasjidi, to the mosque. So mina ó máa jẹ́ from, ila ó máa jẹ́ to. So mina ó máa jẹ́ láti, ìlà ó máa jẹ́ lọ sí. Àyíwá ní mina albaiti, láti ilé, ila almasjidi, lọ sí mọ́sálásí. Bọ́nú tá a tún kọ́ òun náà nípa sọ fúnra wa pé àwọn hurufu yìí tán bá ti ń wọlé tọ̀ àwọn orúkọ, wọn mọ̀ gba àwọn orúkọ yẹn mọ̀ gba kẹsìrọ̀, báwa náà ṣe ń wò ní iwájú wa. Bákan náà, tá a bá wo ìsàlẹ̀, a wá rí àwọn ẹ̀kọ́ kan tí wọ́n tún fẹ́ mú wá fúnra wa. Wọ́n wá ní almudarisu, teacher, ó fẹ́ sọ̀rọ̀ pẹ̀lú Muhammad tó jẹ́ ọmọ akẹ́kọ̀ọ́ rẹ̀ nísàlẹ̀. Tíṣà wa béèrè lọ́wọ́ Muhammad pé kí ni ó ní min aina anta, where are you from? Where are you from? So ti yẹn sìn àyọ̀, min aina anta, níbo ló ti wá, ìtumọ̀ rẹ̀ nìyẹn. So ti yé, min aina anta, where are you from, láti bo ló ti wá. Àti rí ìtumọ̀ min níbẹ̀ yẹn sìn àbí? Min aina anta, where are you from, níbo ló ti wá. Ó wá ní ana mina liyaban, I'm from Japan, mo wá láti Japan. Ana mina liyaban, èmi wá láti Japan. Ẹ̀já tó gbọ́. Almudarris, olùkọ́ sọ pé min aina anta, láti bo ló ti wá.
Muhammad wá dá lóhùn pé ana minal Yaban, ó láti Japan ni òun ti wá. Ẹja mọ̀ bọ̀. Olùkọ́ tún wá béèrè lọ́wọ́ rẹ̀, ó ní wàmìn aina Ammar, wàmìn aina Ammarun, níbo ni Ammaru ti wá wá ń tiẹ̀, àti pé níbo ni Ammaru ti ṣe kíni o ló ti wá. Muhammad wá dá lóhùn, ó ní huwa mina sin, mina sin. Ẹ máa pè bí gbàtẹ́ fẹ́ súfèé. Huwa mina sin, ó wá láti China. So ti yẹn sìn. Ó ní wà mina aina Ammarun, àti pé níbo ni Ammaru ti wá? Ó wá ní huwa mina sin, ó wá láti China. Wà min aina Hamidun, níbo wá ní Hamidu ti wá ń tiẹ̀? Wà min aina Hamidun, àti pé níbo ni Hamidu ti wá? Wọ́n wá ní huwa minal Hind, ó wá láti India. Huwa minal Hind, ó wá láti India. Ẹja tún gbọ́. Olùkọ́ sọ pé wà min aina Hamidun, níbo wá ní Hamidu ti wá ń tiẹ̀ o? Ó ní huwa minal Hind, ó wá láti India. Olùkọ́ tún wá béèrè pé aina Abbasun, where is Abbas? Òun ti yàtọ̀ sí tẹ̀kan o. Min aina ó yàtọ̀ sí aina Abbas. Níbo ni Abbas wà? Ó ní kharaja, ó ti jáde. He went out, ó ti jáde. Ẹ́ sáǹdì aina Abbas, níbo ni Abbas ti wá? Ó ní kharaja, ó ló ti jáde. Ó ní aina dhahaba, níbo ló lọ? Níbo ló lọ? Olùkọ́ ló béèrè bẹ́ẹ̀ pé aina dhahaba, níbo ni ó lọ? Ó ní dhahaba ilal mudir, ó lọ sọ́dọ̀ olùdarí, ó lọ sọ́dọ̀ olùdarí. So ti ń sìn àyẹn ni pé ẹni tó ń darí ààyè kan, tàbí bóyá ká lẹ́ni tó ń darí ilé ẹ̀kọ́ ń sìn mọ́sálán, ó lọ sí ọ̀dọ̀ rẹ̀. Olùkọ́ tó wá béèrè, ó ní pé wà áìnà dhahaba aliyun, àti pé níbo ni Aliyu lọ ń tiẹ̀ o? Wà áìnà dhahaba aliyun, àti pé níbo ni Aliyu lọ? Ó ní dhahaba ila almirhad, dhahaba ila almirhad, ó lọ sí toilet. Almirhad, bọ̀ bọ̀, almirhad, ó lọ sí toilet. So ẹ wá jẹ́ ká wo ibi picture tí wọ́n yà síbi iwájú àwọn conversation yẹn. A rí almirhadu, almirhadu, toilet òun ló wà bẹ́ẹ̀. So ti yẹn sìn àyíwá. So àwọn ìlú tí a dárúkọ òun ni wọ́n yà sí inú máàpù tí à ń wò níwájú wa yẹn. Bákan náà, nínú ohun tí a tún kà sí kó tó di pé a dúró, òun náà ni ẹ jẹ́ ká wo exercise tí wọ́n fẹ́ fún wa yìí, àwọn tamarin tí wọ́n fẹ́ fún wa yẹn. Wọ́n ní ajibu anil as'ilatil atiya, ẹ dáhùn àwọn question tí ń bọ̀ yìí. Tá a bá gbàgbé, a sọ pé ẹ̀kọ́ tá à ń kọ́ yìí, question yẹn a máa dáhùn rẹ̀ fún wa for now. So tá a bá ti wá dé stage kan láti lè fi mọ bá a ṣe ń ṣe mùtábàá kìíní yẹn sí, so a padà wá lọ gbé n tá a máa fi ṣe question náà fún wa látara àwọn nǹkan tá a ti ṣe kíni o, tá a ti kọ́ sẹ́yìn. So a máa fún wa ní assignment, so kí a wá gbìyànjú láti máa fi answer yẹn ṣe ọwọ́ sí wa, kí Ọlọ́run bá kó kún wa lọ́wọ́, kò bá jẹ́ pé by voice, so láti lè máa wo ìgbìyànjú oníkálukú wa pẹ̀lú mùrọ́jà tí à ń ṣe yìí. Ẹ wá wo ibi tí wọ́n sọ bí wọ́n ní ajib anil asilatil atiya. Bákan náà, ká dáhùn àwọn ìbéèrè tí ó ń bọ̀ wáyé. Wọ́n ní min aina anta, where are you from? Anta minal Philippine, are you from Philippines? Man mina Sin, who came from China? Min aina Hamid, where is Hamid? Aina dhahaba Abbasun, eh? Níbo ni Abbas lọ? Ẹ̀yà tó gbé min aina anta, níbo ló ti wá? Anta minal Philippine, Ṣé àti Philippine ló ti wá ni? Man mina Sin, ta ló wá láti China? Min aina Hamid, níbo ni Hamid wà? Aina dhahaba Abbas, níbo ni Abbas lọ? Adhahaba Aliyun ila al-mudir, ṣé Aliyu lọ sọ́dọ̀ mudir ni? Ìbéèrè nìyẹn. So ti yẹn sìn. So min aina anta, níbo ni o ti wá? Àdáhùn a kàn máa fìlú tá a bá wá síbẹ̀ lé ní ana min Nàìjíríà. Àbọ̀mọ Kútọ́nù ní ni. Tó bá dẹ̀ jẹ́ Kútọ́nù lẹ ti wá, ẹ sọ bí tẹ́ ti wá síbẹ̀. Tó bá tẹ̀ jẹ́ Ghana ni, ẹ dárúkọ Ghana yín sí iwájú rẹ̀. So but ká má gbàgbé o, tó bá jẹ́ pé orúkọ ìlú wa, tó bá jẹ́ orúkọ tó ní alif alam ni, a ní ní mí o. So ti yẹn sìn, bóyá bíi As-Saudiya, Saudi, a ní ana mina, mina, torí pé tálífù alam bá ti wà níwájú mí yẹn, so kò ní jẹ́ sùnkún ló máa wà níwájú núnù yẹn mọ́, yóò di fatia. Bákan náà, àǹtà minal Philippine, sáàtì Philippine ló ti wá ni? Tó bá yẹ pé bẹ́ẹ̀ ni, wàá ní naam, ana minal Philippine. Ẹ ti rí minal Philippine, mo wá láti Philippine. Tó bá jẹ́ bẹ́ẹ̀ kọ́, ẹ ní la ana mina Sin, rárá o, àti China mo ti wá o. Ó wá tún béèrè lẹ́lẹ̀kẹta pé man mina Sin, ta ló wá wá láti China? Wàá sọ pé Muhammadu huwa. Ẹ ti ránṣà, Muhammadu huwa mina asin, òun ló wá láti China. Min aina Hamid, níbo ni Hamid wà? Ẹ́ àbílẹ̀ àbúlẹ̀ Ahmadu ti wà, níbo ló ti wá? Àwa ní huwa mina liyaban. A kàn fún wa lánsà pé a lè fìlú tó bá wù wá síbẹ̀. Aina dhahaba Abbasun, ọ́ ká lọ wo àwọn tá a kọ́ sẹ́yìn yẹn, tí ẹ mọ̀ pé àwọn orúkọ, ọ̀pọ̀lọpọ̀ orúkọ tán dá ń bì báyìí, orúkọ tá a kọ́ tán nínú ẹ̀kọ́ yẹn náà ni. So láti lè fi wò bóyá a ṣe mùtábàrà ohun tá à ń kọ́ yẹn. So ohun tá a kọ́ tán nínú dárṣù tẹ̀yìn yẹn, òun náà ni a fi ṣe ánsà eléyìí. So ti yẹn sìn, so that láti lè fi mọ mùtábàrà wa yẹn ni pé follow up wa pẹ̀lú tí a kọ́ yẹn. Àwọn ní àyìnà dhahaba Abbas, níbo ni Abbas lọ? Ẹ sọ fún wa nínú ẹ̀kọ́ tí a kọ́ yẹn. So ìyẹn ni pé a máa fi ṣe mùrọ́jà fúnra wa àti ìfúnra wa níṣẹ́ báyìí sìn o. Ó ti yẹn sìn. So but ká máa fi ṣe mùrọ́jà fúnra wa, bóyá tá a bá padà sí ẹ̀yìn, especially àwọn tá a bá ní tíra yẹn, tá a bá ṣí kalẹ̀, tá a bá sì ní tó bá rọrùn fún wa láti ní ká bá gẹ̀ẹ́tì ẹ̀ náà, durusu lugha al-arabiyya. Ó ti yẹn sìn, àyíwá. So aina dhahaba Abbas, níbo ni Abbas lọ? Wọ́n ní ẹ sọ bí tó bá lọ, dhahaba Abbasun ila al-mudir, àbíkẹ́ ní dhahaba ila al-mudir. Adhahaba Aliyun ila al-mudir, ṣé Àlí náà lọ sọ́dọ̀ mudiru ni? Ẹ wà ní la, dhahaba ila al-mirhad, rárá o, tọ́ílẹ̀tì ni ó lọ ń tiẹ̀. Bákan náà, nínú tí wọ́n tún fẹ́ ká kọ́ ń bíbáyìí náà ni pé wọ́n ní qra waktub ma'a dabti awakhiril kalimat, wọ́n ní kẹ́ ká kẹ́ sì kọ́, kẹ́ tún wá wọ́ àwọn ìgbẹ̀yìn rẹ̀. Alifu alamu ti wọlé tọ́ gbogbo wọn kìíní ìsìn. Àyùwá àwa ní algurfatu minal gurfati minal hammami almirhadu ila almirhadi alyaban alfilipin minal hindi ila sini, ila sini. So àwọn èyí tí ó mọ ní akẹ́sọ̀rọ̀ ń bẹ àti èyí tí ó ní dómọ̀, ohun tí wọ́n fẹ́ jẹ́ ká ṣe ní ààyè yìí náà nìyẹn. So eléyìí wọ́n ní iqra waktub, ká kọ́ ká sì kà á. Min aina Fatimatu, níbo ni Fatima ti wá? Hiya minal hindi. Sẹ́ni pé huwa làwọn èyí tá à ń kọ́ sẹ́yìn tẹ́lẹ̀ ní bíbá yẹn sìngbà tó ti jẹ́ obìnrin, wọ́n ní hiya minal hindi. Kharaja al-mudarrisu minal fasli wa dhahaba ila al-mudir. Olùkọ́ ó jáde láti inú kíláàsì, ó wá lọ sọ́dọ̀ olùdarí. Dhahaba tajiru ila dukan, trader náà ó lọ sí shop. Adukan, shop ńlá ń pè bẹ́ẹ̀. Wọ́n ní kharaja Hamidun minal gurfati wa dhahaba ila alhammami. Hamid ó jáde láti inú yàrá, ó wá lọ sí inú ilé ìwẹ̀, ó lọ sí inú ilé ìwẹ̀. Ẹlẹ́karùn-ún, wọ́n ní man kharaja minal fasli, tálẹ́ni tó jáde nínú kíláàsì?
Man kharaja min alfasli, tálẹ́ni tó jáde nínú class. Kharaja talibu min almadrasati wa dhahaba ila suq. A ní student náà ó jáde kúrò nínú ilé ẹ̀kọ́, ó jáde kúrò ní school, ó wá lọ sí ọjà. Wa dhahaba ila suq, ó wá lọ sí ọjà, asuq, ọjà. Ẹlẹ́ẹ̀kejì, a ní Khadijatu mina Sin wa Khalidun mina Yaban. Khadija ń kọ́ o, ó wá láti China. Ẹ̀ wá rí Khalid, ó wá láti Japan. Khadijatu mina Sin, Khadija wá láti China, wa Khalidun mina Yaban, Khalid wá wá láti Japan. Àwọn ni da'a fil faragh, a ní ẹ fi sí àwọn ààyè ibi tó ṣe kíni tó wà lẹ́mtì yẹn. Fíìmà yẹ́lì, nínú àwọn ọ̀rọ̀ tí ń bọ̀ yìí, harufa jarrin munasiban, àwọn aráàfin tí máa ń fún nǹkan ní kẹsìrọ̀ tá a dárúkọ fúnra wa, àwọn náà wá kó sísàlẹ̀ rẹ̀ yẹn. Wọ́n ní èyí tó bá máa má ṣe àárín yìí: min, ìlà, fi, àlà. Min, from, ìlà, to, fi, in, àlà, on. So ti yẹn sìn. Àwọn sọ pé alkitabu mina àbí ìlà àbí fi àbí àlà alimaktabi, tíra, tébù. Kí la rò pé ó lè ṣẹlẹ̀ yẹn? Àlá ló máa wà ń bẹ̀. Á ní alkitabu ala alimaktabi, tíra, ìwé náà wà lórí tébù. Atọ́ọ̀lìbù, ọmọ akẹ́kọ̀ọ́ náà ń kọ́ o, filfasli, ó wà nù kíláàsì. Dhahaba Hamidun, Hamidu lọ sí, kí la máa lò? Ila aljamiati, ó lọ sí yunifásitì. Kharaja almudir, kharaja almudir mina almadrasa, ó jáde láti ilé ẹ̀kọ́. Dhahaba Muhammad, Muhammadu lọ sí ila Sin, àti sọ already, ó lọ sí China. Minal Yaban, láti Japan. Ìyẹn pé from Japan to China, from Japan to, àbí ká sọ pé ẹja báyìí kọ́, ẹ jẹ́ ká lò ibi tí ó ti lọ rèé, from China to Japan. A ní pé dhahaba Muhammad mina Sin ila Yaban, ó lọ láti kíni o, láti China lọ sí Japan. Dhahaba Muhammadun mina Sin, Muhammadu lọ láti China, ila Yaban, lọ sí Japan. Taib. Ẹ wá jẹ́ ká àwọn alkelimatul jadida, àwọn new words tí a ṣẹ̀ṣẹ̀ kọ́. Òun náà ni almadrasatu, school, alfaslu, class, alhammam, bathroom, almirhad, toilet, almatbakhu, kitchen, algurfatu, room, aljamiatu, university, asuk, ọjà, alyaban, Japan, asin, China, alhind, India, alphilippine, Philippine, almudir, olùdarí, olùdarí. Dhahaba, ó lọ. Dhahaba, he went. Kharaja, ó jáde. Dhahaba, ó lọ. Kharaja, ó jáde. So ti yẹn sìn ayọ̀. So inshallah ta'ala, nínú ibi tí a wà dúró sí ní ìparí, òun náà ni ibi tí wọ́n ti wá sọ fún wa pé wọ́n ní fi, ala, min, ila, min hurufil jarri. Wọ́n ní àwọn ọ̀rọ̀ mẹ́rẹ̀ẹ̀rin tí a kó jọ sókè yẹn ń sìn, àràfí là ń pè nínú èdè Lárúbáwá. Òun náà ní fi, nínú, ala, lórí, min, láti, ìlà, lọ sí. Wọ́n náà mẹ́rẹ̀ẹ̀rin ń kọ́ o, min hurufil jarri, nínú àwọn àràfí tí máa ń fún orúkọ ní kẹsìrọ̀ ni wọ́n wà. Ṣàgbọ́ ayé àwọn mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n kọ sókè, tí wọ́n kó sínú àlámọ́tò tẹ̀síìsì yẹn, tí wọ́n kó sínú àwọn bracket méjì yẹn, wọ́n ní kíni o, nínú àwọn àràfí tó máa ń ṣe kíni o, tó máa ń fún orúkọ ní kẹsìrọ̀ tí ó bá wọlé tọ̀ ni. Àbẹ̀ Ọlọ́run bá kí ó ṣe ní rọrùn fún wa. Àti rí mẹ́rẹ̀ẹ̀rin tó dájú sókè yẹn, wọ́n ní fi, ala, min, ìlà. Mẹ́rẹ̀ẹ̀rin yẹn kọ́ o, wọ́n ní min hurufil jarri, nínú àwọn aráàfin tó máa ń fún nǹkan ní kẹsìrọ̀ ló wà.
So inshallah ta'ala nakif huna, àádùn síbí báyìí. Wasanuwasil fi marratil qadima bi idhnillahi ta'ala. A máa tẹ̀síwájú ní ìgbà míì tí a bá ti tún fẹ́ máa ṣe àìtẹ̀síwájú lórí tírà yìí. Àbí Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala kó ṣe nírọ̀rùn fún wa. So kò sí ìbàjẹ́ níbi kí a tún máa padà síbi àwọn tẹ̀yìn yẹn láti lè máa fi ṣe mùrọ́jà àwọn nǹkan tí a ti kọ́ dáadáa, kí Ọlọ́run Ọba kó fi mọ ẹnìkọ̀ọ̀kan wa. Wa sallallahu wa sallama ala nabiyyina Muhammad wa ala alihi wa ashabihi ajma'in. Wasalaamu alaykum wa rahmatullahi wa barakatuh.